A kú dédé àsìkò yẹ̀yìn ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi ní gbogbo ibikíbi tọ́lọ́run Elédùmarè tó bá ti ń fún yín ní àǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the Bad Leaders, aka Alógún Masika, aka Mass Lawyer for the Good Leaders. Kò sí èmi nìkan mo wà bí, mo wà pẹ̀lú bọ́dà mi Ìbíyẹmí of Ìbíyẹmí Family ti
Bẹ́ẹ̀ ni o, ìjọba yìí náà ni o.
Wàhálà ti dé.
Bẹ́ẹ̀ ni.
Ó máa ń dùn mí lọ́pọ̀lọpọ̀ ìgbà nígbà tí mo bá gbé nǹkan jáde, táwọn kan bá wá ń sọ pé irọ́ ni, irọ́ ni, irọ́ ni, irọ́ ni. Ìjọ́ wo ni mo sì gbé fídíò kan jáde tí mo ní àwọn Fúlàní méjì kan, ìdí tí ń dí wọn, wọ́n ń bá àwọn ọjà igbá kan àwo kan? Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Fúlàní wọ́n tún ti bẹ̀rẹ̀ wàhálà ní 27 villages ní Abẹ́òkúta.
Abẹ́òkúta.
Ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí báyìí. Ah!
Wọ́n mọ̀ sí Yorùbá, ọmọ Yorùbá.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè Commissioner of Police ní Ogun State, ẹ bá mi pè PPRO Ogun State, ẹ bá mi pè Governor Dàpọ̀ Abíọ́dún kó wá gbọ́ sọ́rọ̀ tí mò ń sọ yìí. Ẹ bá mi pè bàbá wa kábíyèsí o, bàbá wa Aláké tìlú Aké, bàbá wa Olówù of Òwu, ẹ bá wa pè wọ́n. Abẹ́òkúta ikọ̀ náà ni bàbá wa Àrẹ̀mú Olúṣẹ́gun Ọbásanjọ́ wà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè gbogbo àwọn tí mo dárúkọ yìí, àwọn àgbààgbà tó bá jẹ́ alágbára tó wà nílùú Abẹ́òkúta tí mi tí dárúkọ tẹ́yìn mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi kún, ẹ bá mi gbé fídíò yìí rìn àjò. Ah, eléyìí tún burú jáì o.
Ó burú gan ni o.
Eléyìí burú jù.
Ah.
Ó ti ń ṣẹlẹ̀ èyí, nǹkan báyìí ò tí ì ṣẹlẹ̀ rí nílẹ̀ Yorùbá.
Eléyìí tó wá lágbára ju tàtẹ̀yìnwá lọ.
Eléyìí lágbára ju tàtẹ̀yìnwá lọ. Àwọn ará abúlé 27 villages, kí Aláké tẹ́lẹ̀, kí Aláké kí wọ́n tó gbẹ́sẹ̀, kọ́ tó rebi àgbà ń rè, kí bàbá tó wàjà ni wàhálà yìí ti ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n kò wà lè tó yìí. Ah, kò lè tó yìí.
Kò lè tó báyìí. Kò lè tó báyìí.
Àwọn Fúlàní kan, irú nǹkan tó tí wọ́n ní wọ́n sọ pé wọ́n ní wọ́n ṣe fún Dr. Aborode.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n ní àwọn Fúlàní wọ́n ní wọ́n kó màálù lọ fi jẹ oko wọn.
Ó wà lọ́jọ́ sùn olórí.
Tí wọ́n náà lọ fẹjọ́ sùn tó di wàhálà.
Irú ẹ̀ ló ń ṣẹlẹ̀ ní
Àwọn abúlé kan wà, 27 villages ni wọ́n ń pè wọ́n. Lára wọn ní Aṣérò, Ọlọ́runṣògo, Sàré, Àjàdí, Olúwo Ìkòkò, Sàjí, Òjùpá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ bá wa pín ètò kọ́ lọ dáadáa. Òun lẹ ti gbọ́ yẹn.
Àfi Ọlọ́run Elédùmarè bẹ̀yìn. Eléyìí ò kì í sọ, eléyìí ò kì í ṣe àhesọ ọ̀rọ̀, eléyìí ò dẹ̀ kì í ṣe àsọdùn. Àwọn aráàlú yẹn wọ́n ti gbé gbèsè. Kódà mo ní video evidence lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Níbi tí mo ti gbọ́rọ̀ yìí, mo wá wò pé èmi nìkan kọ́ ni màá gbọ́rọ̀ tí bàbá wa yìí sọ. Ah!
Àbọ̀jẹ̀ gbogbo àwọn èèyàn pàtàkì àwọn náà gbọ́ sí.
A gbọ́dọ̀ jẹ́ kẹ́yìn olólùfẹ́ wa kí ẹ gbọ́, kí solution lè wà.
Kẹ́ ẹ gbọ́ sí. Bẹ́ẹ̀ ni, torí a fẹ́ solution.
Àwọn Fúlàní yìí, tó bá ti di òru mọ́jú, wọ́n á bẹ̀rẹ̀ sí ní da màálù lọ sínú gbogbo oko àwọn àgbẹ̀ ní gbogbo 27 villages. Wọ́n ní tó bá ń kó màálù bọ̀ nígbà míì, màálù tó máa ń dà nígbà míì, ó máa ń fẹ́ lé ní 5,000. Èèyàn mélòó ló fẹ́ dárú nǹkan bẹ́ẹ̀ yẹn dúró?
Ah.
Wọ́n á da more than 5,000 cow.
Sórí oko.
More than 5,000. Wọ́n á máa dà wọ́n lọ lórí oko tí wọ́n ti gbìn nǹkan sí. Àwọn aráàlú yìí wọ́n sì ti gbé gbèsè lọ́nà òfin.
Táwọn òfin ò.
Wọ́n ti gbé gbèsè. Wọ́n náwọn ti lọ sí Eléwé Ẹran, wọ́n náwọn ti lọ sí different different constitutional authorities.
Wọn ò dá wọn lóhùn.
Wọ́n ní no, wọ́n ní wọn ò rí kọ̀ọ̀kan ṣe sí ni, wọn ò rí kọ̀ọ̀kan ṣe sí.
Bígbà tí wọ́n dá wọn lóhùn náà ni, torí tó bá fẹ́ dá wọn lóhùn, tó bá fẹ́ jẹ́ kí kinní yẹn stop, ó máa stop.
Ló stop náà.
Tí ó bá kí ń ṣe pé àwọn alágbára kan ló wà in charge ẹ̀, I'm not gonna mention any name.
Àfẹ́dàkọ.
Kódà gan, ẹni tó jẹ́ representative wọn, ó possible kẹ́sì gbóhùn wọn kí n tó kúrò lórí program yìí.
Bẹ́ẹ̀ ni, kẹ́lá àwọn olóòótọ́ confam la mú wa.
Àwọn bàbá yìí sunkún jáde, wọ́n ní wọ́n ti bà gbogbo oko àwọn jẹ́, wọ́n náwọn ò rí kankan jẹ mọ́, wọ́n ní ṣé káwọn lọ máa tọrọ bárà ni.
Àjà bẹ́ẹ̀ ni ẹ́.
Wọ́n ní táwọn bá dáko báyìí, wọ́n wá ṣọ́ ọ ní hectares of land tí wọ́n lè sọ pé iye báyìí ni. Wọ́n á dẹ̀ da màálù gorí ẹ̀. Wọ́n ní gbèsè tí àwọn arábí dẹ̀ ń gbé nísìn, ìgbésẹ̀ ń pé kó lé gbogbo èèyàn kúrò nínú ìlú, kó wá kun màálù nìkan, kó jẹ́ màálù nìkan ló máa wà ní gbogbo 27 villages.
Bẹ́ẹ̀ ni, sọ yẹ kó rí bẹ́ẹ̀.
Ìlú tó lọ́ba tó níjòyè, ọ̀nà àwọn aráàlú yẹn sì ti kọ lẹ́tà, wọ́n ti ṣe gbogbo ẹ̀. Kódà wọ́n ní wọ́n ti lọ bá ọ̀gá wọn ní Randa. Ibì kan wà tó ń pè ní Randa ní Abẹ́òkúta. Ibẹ̀ yẹn, agbo Fúlàní tí wọ́n ti ń ta màálù. Ẹ̀yin tẹ́ bá mọ láfẹ́ wá, ẹ máa mọ Randa. Wọ́n ní wọ́n ti lọ bá lórí wọn tí wàhálà bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Olórí náà lọ bá.
Olórí àwọn, torí pé àwọn ọmọ Yorùbá jẹ́ ajẹ́ ẹ̀yà tí ó kì í take law to hand. A sì kì í tètè bínú.
Ayé lè bínú.
Ṣùgbọ́n tá a bá ti bínú báyìí, tán Pátápátá ní àwa tá a jẹ́ ọmọ ọkọ Yorùbá ni, tí ò ṣe àwọn tí wọ́n fà tọ́ Fúlàní bí láàrin wa o.
ọ̀tọ́ ni àbúrò tán nìyẹn.
Ọmọ ọkọ Yorùbá ló máa sọ pé ó dàárọ̀ ń bẹ̀yẹn tí ò lè ṣe ká lẹ́bẹ̀ mọ́. Àwọn ọmọ àlè Yorùbá kan tó bá ṣe ká, tó bá ṣe ó dàárọ̀ níbì kan, wọ́n ti ṣe padà bọ̀ wá ṣe ká lẹ́kọ̀ọ́ tó dé padà. Ọmọ Yorùbá ò ṣe bẹ́ẹ̀.
Ọmọ ọkọ Yorùbá.
Ọmọ ọkọ Yorùbá ò ṣe bẹ́ẹ̀.
Láyé.
Now, àwọn àgbẹ̀ yìí, wọ́n ti sún wọn kọ ògiri, wọ́n dẹ̀ ti dúró ní dúró pé àwọn fún ara wọn ti dúró dúró èṣù. Bẹ́ẹ̀ ni, wọ́n ti dúró ní dúró èṣù wípé ó dà pé àwọn máa defend ara wọn.
Kó tó wá dìfẹ́ náà wọn ló fi wọ́n fi dé gbàjarè.
Bàbá gbàgede ìmọ̀ sí advice wọn pé ẹ pé kọ́ lọ bá ẹ kọ́ fẹjọ́ sùn àwọn amòfin, kọ́ ṣe gbá, kọ́ ṣàwo. Bàbá gbàgede ìmọ̀ tún calm wọn down. Mò ń gbọ́ nínú ọ̀rọ̀ tí bàbá gbàgede ìmọ̀ ń sọ wípé àwọn ti dààmú lọ sí ìlú yẹn, táwọn ti lọ ṣe gbogbo ẹ̀, táwọn ti pariwo, táwọn ti ṣe gbá. Wọ́n ní àwọn abúlé yẹn, wọ́n dìdí invite àwọn wá sí ìlú yẹn pé káwọn wá wò kọ́ tó ń ṣe, kọ́ wá cover, kọ́ bá àwọn pariwo. Bàbá gbàgede ìmọ̀ ti pariwo gan débi wípé ó tún yà bàbá yìí lẹ́nu wípé ṣó jẹ́ kó tún padà wá sí ìlú ìṣá.
Kí ló dé? Àìsè kankan náà.
Ẹ máa sọ̀rọ̀ lọ́wọ́, ń gbọ́ yìí.
Àìsè kankan náà. Ẹ àwọn Fúlàní dá wà láàmú, ẹ wá ní ká má sọ̀rọ̀. Ṣé wọ́n kọ wọ́n sọ̀rọ̀ mọ́ kí nǹkan kankan pa ni? Ẹ abẹ gbogbo ẹ̀yin authority, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ gbà wá, ẹ bá wa gbà àwọn èèyàn wa ní 27 village. Àwọn Fúlàní dá wọn láàmú, dá wọn láàmú pọ̀ jù.
Ṣé wọ́n ti ta ilẹ̀ Yorùbá ni?
Ẹ jẹ́ ká gbọ́, ẹ bá ti ta Yorùbá, ẹ jẹ́ ká gbọ́.
Tó bá jẹ́ pé ti ta ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká mọ̀. Tẹ́ bá jẹ́ ká mọ̀, a máa mọ̀ ó pé tọ̀ a nílé mọ́, a nílẹ̀ mọ́, a máa fà ìwé wa. Ìtí wọ́n fi ń pa wá, tó ń ba dúkìá wa jẹ́, tó jẹ́ pé tá a bá sọ̀rọ̀ báyìí, ikú ló fi máa dá wa lóhùn. Ó ti pọ̀ jù náà.
Pọ̀ jù.
Ẹni yẹn, nínú ọ̀rọ̀ tí representative wọn ń sọ, representative wọn jẹ́ kó máa yí wa pé ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ wọ́n máa lọ yáwó nílé ìfowópamọ́ ni.
Láti
wọ́n máa lọ gba loan láti fi dáko. Wọ́n á wá gba loan tán, dáko tán, Tó bá wá kú bí abijọ́ kan tàbí jọ́ tó bá fẹ́ kéré ẹ̀ gbọ̀ngbọ̀n tí gbogbo ẹ̀ ti rà everything, wọ́n Wọ́n wá kó màálù wá.
wọ́n wá wọ́n á fi màálù jẹun wọn. tí wọ́n ti ń dùn, wọ́n ti ń balẹ̀. Kódà.
Kò tún kí ṣe kọ́ máa ká o, wọ́n máa kó màálù gba orí ẹ̀, wọ́n á tẹ̀ pọ̀tsọ̀pọ̀tsọ̀pọ̀tsọ̀pọ̀tsọ̀. Ibẹ̀ yẹn tí wá jẹ́ ilẹ̀ ẹrọ̀fọ̀.
Bàbá wa Ọmọọba Dàpọ̀ Abíọ́dún.
À ń pè yín, àti àsìkò ìpariwo, à ń pè yín.
À ń fi àsìkò yìí, we are using this medium to cry to you, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Àwa mọ̀ wípé ó ṣeé ṣe kó má jẹ́ kẹ́ gbọ́ sọ́rọ̀ yìí.
Kọ́mọ àìjẹ mọ́.
Mo fẹ́ gbà pé ẹ tí gbọ́ tẹ́lẹ̀. I want to agree that you've not heard about it Nísìnyí báyìí, àwa náà tún wá darapọ̀ máwọn tó ń pariwo wípé 21 villages tí a ṣẹ́rò díẹ̀ kan ní 27 villages tí a ṣẹ́rò díẹ̀ kan nínú wọn, àwọn Fúlàní wọn jẹ́ kó sùn, wọn jẹ́ kó wù.
before, yes. Bẹ́ẹ̀ ni o, wọn ò fún wọn lọ́kàn balẹ̀.
Torí àwa ò rí níbi governor tí ò da. Ẹ sọ̀rọ̀ kan sí pépà lánàá, ẹni ẹ máa rí dájú pé náà ṣẹ́jú tẹ fi kúrò, tẹ máa fi kúrò ní abẹ́ ní Ogun State. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, mo láwọn èèyàn lábẹ́òkúta tó jẹ́ wípé tí wọ́n ti níná gbẹ̀yìn sí kò kí sọ̀rọ̀ oṣù 5.
Abẹ́rẹ́.
Ẹ bá wa a ti gbà ká ẹ fọ̀rọ̀ náà sílẹ̀, ẹ kọ́kọ́ bá wa mójútó ọ̀rọ̀ security.
Ẹ bá wa dáàbò bo àwọn èèyàn wa.
Ẹ bá wa dáàbò bo àwọn èèyàn wa. Ẹni tó bá wà láyé ló lè fi náà rí wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹni bá wà láyé ló máa ń lo náà.
Bẹ́ẹ̀ ni.
27 villages nísìnyí, ó ti dibi tó jẹ́ pé ó ti dẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn ọmọ onílùú.
Tọkàn wọn ò balẹ̀ mọ́.
Débi pé tó bá sùn, tó bá jí lọ́mọ̀ pé àwọn wà láyé.
Tí wọ́n bá jí, àtẹ́gbẹ́ wọn sí láyé nìyẹn.
Tẹ́lómi bá fẹ́ sùn báyìí, ìrònú máa dé bá a. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sá kúrò nílùú tá à ń sọ yìí.
Tó ẹ kó.
According to what we heard from our father, Baba Gbàgede Ìmọ̀, ta gbọ́ lẹ́nu representative tí wọ́n gbé wá, sorry, not baba, ka I withdraw that statement, látẹnu secure, látẹnu representative Tó gbé wá sórí ètò wọn, ẹni ẹ jẹ́ ká mọ̀ wípé ní nǹkan táwọn ń rí, wọ́n fẹ́ lé gbogbo èèyàn kúrò nílùú yẹn, kó wá jẹ́ pé màálù ló máa máa jẹ oko.
tí wọ́n gbé orí ètò wọn.
Kò dẹ̀ ń ṣe 27 villages nìkan ní irú ẹ̀ tí ń ṣẹlẹ̀. Ẹni tó bá ok, bàbá yẹn kan sọ pé ìjọ tí òun rí kan nù wọn tó da màálù sórí ilẹ̀ òun táwọn ń sọ̀rọ̀, níṣẹ́ ló gbé sọ̀dá tó là mọ́ Tí orí wọn bẹ́ jẹ́, tí wọ́n lọ ń tì tara wọn with close to 150,000.
Tó là mọ́ lórí. Abẹ́. Lórí nǹkan mi, wọ́n ti fẹ́ pa mí lé lórí, kí ló dé?
Èè ní tiẹ̀ bàbá yẹn dúpẹ́ pé kò gbébọn dání. Bóyá rẹ̀ gbébọn dání tí ọ̀tá ò sí nínú ẹjọ́ yẹn ni tó fi jẹ́ sọ̀dá ló lámọ̀ wọn lórí kọ́ dúpẹ́ tí wọ́n pa wọ́n dànù.
Ọpẹ́ o.
Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pọ́tà wà nù bọ̀ ìgbà yẹn, tàbí tó bá yẹ kó bí ó gbébọn dání tó ṣe kòbá.
Ọ̀tọ̀ nìyẹn.
That's the end.
That is the end o.
Ìdí nìyẹn tèmi ṣe sọ fún àwọn èèyàn wa wípé ẹ lọ dira. Ayẹta, afẹ́ta, arẹta, tìdíjò, àsákì, ọ̀wọ̀ tó gbóná, tó bá jọmọ Yorùbá níbi tá a bá dé tó dẹ̀ ṣe wà láfíríkà tó ní àwọn ọkọ̀ yìí lára òkú tó ń rìn tí wọ́n ti sì ní ẹ́ mi ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ̀yin ará 21 and 27 villages, a ò sọ pé kẹ́ take law to hand.
Bẹ́ẹ̀ ni o.
But ẹ defend ara yín.
Ẹ defend ara yín.
Òfin Nàìjíríà gan fàyè gbà pé Òfin Nàìjíríà fàyè gbà pé kéèyàn defend ara ẹ̀.
Self defence wọ́n ń pè é. Ẹ má jẹ́ wọ́n pa yín tán.
Ẹ má jẹ́ kó pa yín kó tó wá ká òfin fún yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lẹ́tọ̀ọ́ àti defend ara yín.
Ẹ má jẹ́ wọ́n pa yín kó tó wá kọ̀ fún pé ẹlẹ́ta lè defend ara yín.
Ignorance is not an excuse.
Ẹ defend ara yín. Àwọn ọ̀sọ́ pé kẹ́ ẹ take law to lọ́wọ́ ara yín o, àmọ́ àwọn àfàdì yín ni pé kẹ́ ẹ defend ara yín, ẹ má jẹ́ wọ́n pa yín tán.
Now, ẹ̀yin àgbẹ̀ tẹ́ wà ní 27 villages, ẹ kó àwọn ọ̀dọ́ jọ, ẹ train wọn, ẹ kẹ́ da gbogbo wọn sínú Àgbẹ̀kọ̀yà, tàbí kẹ́ dà wọ́n sínú ọlọ́dẹ, Tàbí kẹ́ dà wọ́n sínú vigilante, kẹ́ dà wọ́n sínú sọ̀lúdẹ̀rọ̀, kó wá jẹ́ pé wọn ò níṣẹ́ mi tó fẹ́ ṣe ju pé kó sì kí ọ̀lẹ̀ yẹn lọ.
Ọlọ́dẹ. Kó mọ protect yín.
Tẹ bá ti rí Fúlàní, kẹ́ máa náwó fún wọn báyìí, kẹ́ máa flush wọn, kẹ́ ẹ̀ nígbà tí pa wọn, ẹ lé wọn padà ní.
Ẹ̀fẹ̀ rí wọn nínú
Ìbọn tó gbé dání tó fi ń ja yín láyà, ẹ̀yìn náà ẹ gbébọn.
Tó bá jẹ́ vigilante, ó lẹ́tọ̀ọ́ àti gbébọn. Tó bá jẹ́ Àgbẹ̀kọ̀yà, Ó lẹ́tọ̀ọ́ àti gbébọn.
Ó lẹ́tọ̀ọ́ àti gbébọn. Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ ọlọ́dẹ, Ó kọ̀ máa ní grade ni.
Ó lẹ́tọ̀ọ́ àti gbébọn. Gate by gate nìkan náà ní
Ẹ̀yin community, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe community securities. Tí community security bá wà, tí Fúlàní bá ń da màálù bọ̀ níbẹ̀, táwọn security, táwọn ọlọ́dẹ bíbà yìí tọ́dún yá gbà báyìí, tó débẹ̀ yẹn náà, ó yá gbà báyìí, tó débẹ̀ yẹn náà, ó yá gbà báyìí, tó débẹ̀ yẹn, ó yá gbà báyìí.
Tí wọ́n ti lọ,
Tẹ bá ṣe oṣù kan, gbogbo àdúgbò yẹn ní rí Fúlàní.
Wàhálà àwọn kò ní wá ìwà mọ́.
Ah, ẹ wo Ìgàngán, Chief Sunday Igboho ṣàgbébọn dání.
Bẹ́ẹ̀ ni, tó fi lé.
Chief Sunday Igboho ṣẹ́ ní ti àwọn ọlọ́dẹ ìlú ni bàbá sọ fún pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí.
Àtàwọn ọ̀dọ́ àdúgbò.
Àtàwọn Àgbẹ̀kọ̀yà, Vigilante, ọdẹ, àwọn ọ̀dọ́ tó wà láàrin wọn, káwọn ọ̀dọ́ tó wà nínú ọdẹ ni, torí àwọn òní sọ pé kẹ́rẹ́ nìkan lọ gbébọn láì ṣe kó jẹ́ security.
àtàwọn ọ̀dọ́. Bẹ́ẹ̀ ni o.
Tẹ́ bá ṣe community security, ó dá mi lójú, gbogbo ẹnu ni mo fi ń sọ, ẹ má dúró bí àwọn àgbààgbà kọ̀ọ̀kan kọ́ wá gbà yìí lọ́wọ́ Fúlàní mọ́ o.
Àti báyìí.
Ẹ rí pé the only place tí Fúlàní ò lè wọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá yìí ní Ìgàngán àti Ìbàràpá.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò bí yàrá ìyá.
Wọn ò bí kọ́líkọ́lí bàbá ara wọn táwọn.
Kí lẹ fi ń ṣeré bí orí ọkà yìí?
Wọ́n bá kú
Kí lẹ fi ń ṣeré bí orí ọkà yìí? Iṣẹ́ tí Ìgbòho ṣe síbẹ̀ nìyẹn. Ah! Ìgbòho ṣe débi wípé kò sí Fúlàní tó bí yàrá ìyá ẹ̀dá kó lóun gbàgbé nǹkan sí Ìbàràpá, Ṣàngó apá bàtà apàjọ ọjọ́ etí ẹ̀. Ah! Kí Ìgbòho kọjá yamayama. Ah! Ládé ládé ládé, Aláàfin ò ládé.
Adé.
Adé aládìkún la gbà fáláàfin.
Bẹ́ẹ̀ ni o.
Adé aládìkún la gbà fáláàfin. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ó jẹ́ kí gbogbo ẹ̀yin àgbààgbà kẹ́ sowọ́pọ̀ báyìí ni pẹ̀lú ọmọ Adéyẹmọ.
Ìṣọ̀kan la fẹ́ báyìí, ìṣọ̀kan ìṣọ̀kan.
Tó Kò bá tiẹ̀ wọ́n kọ́ máa ṣe ìṣọ̀kan, ohun táwa mọ̀ sí ni pé àwọn ọlọ́dẹ, vigilante, ọlọ́dẹ, sọ̀lúdẹ̀rọ̀, So-Safe Corps àti Àgbẹ̀kọ̀yà, ẹ sowọ́pọ̀. Ẹ̀yin community leaders, ìtẹ́ fi ń ṣe party, tẹ́ máa pa màálù 10, tẹ́ máa pa màálù 50, tẹ́ máa ní kinní kan, tẹ́ máa mú aṣọ ẹbí 500,000, ẹ bẹ̀rẹ̀ sí ní ràbọ̀n fáwọn security yín.
Láti bí àyè secure yín.
Ẹ bẹ̀rẹ̀ sí ní ra ọ̀kadà fáwọn security yín. Ẹ bẹ̀rẹ̀ sí ní ra ọta àbọ̀n fáwọn security yín. Mi ní kẹ́ra fáwọn hoodlum, mi dẹ̀ ní kẹ́ra fáwọn bandits.
Àfọwọ́ sí yẹn.
Gbogbo community, for instance, kàbẹ́kúta táwà wà yìí, ní àdúgbò wa ń bíbà yìí, a ní àwọn vigilante, a ní àwọn Àgbẹ̀kọ̀yà, a ní àwọn sọ̀lúdẹ̀rọ̀ tó jẹ́ pé gbogbo àdúgbò ló cooperate pẹ̀lú wọn. Kódà gan, wọ́n máa ń ra ọ̀kadà fún wọn. Ìgbà míì wà tí Fúlàní ní bá lọ attack ìlú mi, ah, kí ló dé ẹ̀yìn ọdẹ́dẹ́ pọ̀ tó ìtẹ́gbẹ́ bọ̀dá níṣẹ́ ẹ̀ lóògùn?
Ẹ̀ lóògùn.
Wọ́n ní àpáwọn kú lóògùn, kò sọ́kadà ní. Ẹ wá wò, ẹ̀mí tó dálé gbòdò kò wá tó ọ̀kadà tó yẹ kó rà fún wọn. Kẹlòmíì wà tó bá mọ̀ pé Fúlàní ló máa pa òun ni, gbogbo property tó ní máa wílẹ̀ pé kọ́ lọ fi rà fún àtọ̀kadà. Irú àwọn ìlú tí bàbá gbàgede bá wọn ké gbàjarè nísìnyí, àwọn ìlú yẹn, àwọn olówó wà nílùú yẹn, ẹ̀yin ọlọ́lá ẹ wà nílùú yẹn. Ẹ wò Kẹwò kó tó máa Adéyẹmọ ṣe.
Àwọn olówó wà ńbẹ̀.
Ah, kẹwò kó tó máa Adéyẹmọ ṣe. Kò sí anybody tó fún Ìgbòho lówó. Ẹ má dúró dìgbà tí kọmíṣánná kan tó bá máa wá award contract tẹ máa fi rówó, tàbí tó bá wá tẹwó sí yín kẹ tó ṣe the right thing. Ẹ náwó kẹ fi gbẹ̀mí ara yín là. A dẹ̀ sọ fún yín kí wọ́n tó bá jẹ́ ọmọ Yorùbá, tíṣẹ́ bá yé, tó bá sọ fún ẹ pé kìnnìkan kìnnìkan, wàá kọ́ kú bíi màálù. Jára ẹ, jára ẹ, má foko bàbá mi dáná.
Ìjọ kan.
Ìjọ kan là ń kọ́ o.
Bẹ́ẹ̀ni.
Èmi ò lè ṣe kọjá tèmi ṣe media lèmi, mi ń ṣe security. Nǹkan tèmi lè ṣe ni mo ti ṣe fún yín, 21 villages.
27 villages.
27 villages ní Abẹ́òkúta.
Àwọn Fúlàní dá wọn
Fúlàní wọ́n wọ̀n léèmọ̀ níbẹ̀, wọ́n hàn wọ́n léèmọ̀. Nǹkan yẹn dẹ̀ ń ṣẹlẹ̀ báyìí báyìí. Ìdí nìyẹn Tẹ́yìn tẹ́ ń wò wá nílé, oore tẹ́ lè ṣe fún wa, ẹ kúkú mọ̀ pé mi ò ní tọrọ owó, kẹ́ mọ̀ pé mi ní kẹ́ fún mi lówó. Tẹ́nìkan bá message tó bá náà máa bí kẹ́ fún yín, ó fẹ́ gbá yín ni. Kẹ́ mọ̀ páwọn èèyàn tó bá ti rẹ́ni tó lórúkọ, orúkọ ẹ̀ lọ́wọ́ máa fi ṣe nonsense káàkiri. I will never ask you for money. Tó bá fún mi, màá gbà á. Oore tẹ́ lè ṣe fẹ́mi ni wípé kẹ́ pín fídíò yìí kó lọ viral.
Kọ́ lọ kà wọ́n tó yẹ kọ́kànlá.
Kó lè kẹjẹ́ kó kan governor is kí tiẹ̀ pọ́n wọn lé, kó kan His Excellency Governor Dàpọ̀ Abíọ́dún, kó kan Commissioner of Police Ogun State, kó kàn wọ́n lára, kó kan Chief Justice Ogun State, kó kàn wọ́n lára, bàbá wa Aláké of Aké, kó kàn wọ́n lára, Ọba Òwu of Òwu, kó kàn wọ́n lára, bàbá wa ex-president His Excellency Àrẹ̀mú Olúṣẹ́gun Ọbásanjọ́.
Excellence. Ọbásanjọ́.
Ẹ jẹ́ kí fídíò yìí kàn wọ́n lára. Ọmọ Ẹ̀gbá ni wọ́n.
Kọ́kàn wọ́n la.
Gbogbo òlu tí wọ́n dẹ̀ ti ń ṣe wọ́n lọ́ṣẹ̀ yìí, inú Ẹ̀gbá ni.
Inú Ẹ̀gbá ni o.
Ah, inú Ẹ̀gbá ni. Ẹ̀gbá dẹ̀ ní capital Ogun State. Ìtìjú ńlá ni. Any project tí governor Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, any project tẹ́ bá fẹ́ ṣe lásìkò yìí, ẹ kọ́kọ́ fi sílẹ̀, ẹ fèsì security. Tẹ́ bá ṣe ná tí ná wà tí wọ́n ti wá pa gbogbo àwọn aráàlú tán kọ́ sọ́fẹ̀ tán náà nu sàárè ni.
Wọ́n tán ní sàárè náà.
Kàn lè tán náà nu sàárè. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Abẹ́yìn ni o.
Àfọlọ́ọ̀bẹ̀ ojú àgbéwà.
Kò ní gbọ́dọ̀
Níbi ọ̀dàlẹ̀ o. Ẹ má gbàgbé láti bá wa share, comment, like, kẹrẹ recommend fídíò yìí tí Ọlọ́run bá dẹ̀ bùkún fún yín, owó kẹlẹ̀ fún wa ní super sticker, super chat, as you will, as you wish. God bless you.